Bó bá ṣe jẹ́.
Ẹ̀fún àbẹ́ẹ̀dì rìpẹ́tọ́ ọlọ́pàá yìnbọn pa ẹlẹgbẹ́ rẹ̀ kan. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ohun tó lè ṣokùnfà bí rìpẹ́tọ́ kan tí wọ́n porúkọ rẹ̀ ní Victor Okus ṣe da ìbọn bo àwọn ẹlẹgbẹ́ rẹ̀ méjì tó sì ṣe bẹ́ẹ̀ rán ọ̀kan nínú wọn lọ sọ́run ọ̀sán gangan. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní nǹkan bíi aago 1 ọ̀sán ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 18 oṣù kínní yìí. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, DSP Chika Njoku tó jẹ́ adarí ẹ̀ka tó ń mójútó ìwakùsà ní ìpínlẹ̀ Rivers ní inú ọkọ̀ kan náà ni Okus àtàwọn ọlọ́pàá náà wà tí ìbọn ọwọ́ rẹ̀ fi dáhùn lójijì. Ó ní ọlọ́pàá dìgbòlùjà táwọn èèyàn mọ̀ sí Mopol làwọn agbófinró ọ̀hún, iléeṣẹ́ kan tí wọ́n ń mójútó ni wọ́n ń lọ kí àjálù burúkú yìí tóó wáyé. Ó ní ìwà àìbìkítà àti ìjáfara rìpẹ́tọ́ yìí ló mú kí ìbọn ọwọ́ rẹ̀ dáhùn láìròtẹ́lẹ̀ tó fi di pé ó bá méjì nínú àwọn tí wọ́n jọ wà nínú ọkọ̀. Ó ní lójú-ẹsẹ̀ ni ọ̀kan nínú wọn ti kú nígbà tí èkejì rẹ̀ wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Njoku ní ilé-ìwòsàn kan tí wọ́n ń pè ní Nobsams tó wà ní Trans-Amadi ní ìpínlẹ̀ Rivers làwọn sáré gbé àwọn ọlọ́pàá méjèèjì lọ fún ìtọ́jú. Ó ní ọsibítù yìí làwọn dókítà ti jẹ́ kó yé wọn pé Rípẹ́tọ́ Ibrahim Sanni ti kú, àmọ́ tí orí kó ẹnì kejì rẹ̀, Rípẹ́tọ́ Daniel Dauda, yọ ní tirẹ̀. Ọ̀gá ọlọ́pàá yìí ní kíákíá làwọn ti gba ìbọn tó wà lọ́wọ́ Okus tí àwọn sì lọ́ọ́ tì í mọ́lẹ̀ ní tẹ̀sán àwọn tó wà ní Trans-Amadi títí di ìgbà tí ìwádìí tó ń lọ lọ́wọ́ yìí yóò fi parí.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.